Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún pé mo bá padà dé pé ẹ máa rójú àlejò mi, ìránṣẹ́ Ọlọ́run tí àtijọ́ máa tukọ̀ ètò tòní. Ẹ̀wọ̀n èkì ìkú ṣàlejò mọ́ torí pé ó tọ́jọ́ 3 náà tá a ti máa ń gbé wọn wá sórí ètò tí Ọlọ́run sì ń lò wọ́n fún wa gidigidi. Àwọn náà ni ìránṣẹ́ Ọlọ́run alààyè, olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Inú wa dùn pa torí yín lónìí.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà.
Ẹ jẹ́ máa kí yín pé a kú ọdún àjíǹde tá a ṣe lọ́sẹ̀ tó kọjá.
Àjíǹde ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó kú fún wa tó sì jíǹde nítorí tiwa. Adúpẹ́ nítorí pé ó jẹ́ ká mọ oore ọ̀fẹ́ la rí gbà. Adúpẹ́ fún oore ọ̀fẹ́.
Ẹ ṣeun púpọ̀. Ẹ máa kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé tí wọ́n wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ níbikíbi tó léwu kan wá, ẹ bá ń kí ọ.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, pàápàá jùlọ ẹ̀yin tá a ti fi ẹ̀jẹ̀ rà padà káàkiri gbogbo àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé yín. Ṣàlàáfíà la wà? Àsìkò àjíǹde tá a ṣe kọjá, àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Tínú mi ìbá dùn sí láti pẹ̀kẹ́lù lónìí, òun ni ọ̀rọ̀ kan tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tí àwọn ènìyàn sì ń gbé, pàápàá jùlọ àwọn tí wọ́n fi Jésù ṣe ẹlẹ́yà tàbí fi Bíbélì ṣe ẹlẹ́yà àbí tí ọ̀rọ̀ òye òye. Bí a tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, a máa sọ̀rọ̀ nípa rẹ̀, pàápàá jùlọ ìkan nínú àwọn ọ̀rọ̀ méje tí Jésù sọ ní orí igi àgbélébùú, ìyà tí Jésù sì jẹ àti ikú rẹ̀ àtàjíǹde rẹ̀ tó tiẹ̀ túmọ̀ sí gan fún Kìrìsìtẹ́nì. Ó yé wa yékéyéké, ó yé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ojúlówó tán mọ tí wọ́n gbà. Ṣùgbọ́n fún ẹni tí ò tí ì bá ṣe alábàápàdé Jésù, fún ẹni tí a kò tí ì rà padà, ó ṣeé ṣe kó yẹ òun mọ́ye. So àwọn rí ọkùnrin kan tí fi ń tàfàlà tó sì jẹ́ ẹlẹ́sìn, tó jẹ́ wípé àwọn gbàgbọ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn bí ìgbà tá a bá ní ọ̀rọ̀ òṣèlú ni, ká pèèyàn sínú ẹgbẹ́ òṣèlú àbí ká pè ẹnìkan sínú ẹ̀sìn wa. Ipò ọ̀pọ̀lọpọ̀ ní wọn pé à ń pè, mo ṣe máa ń sọ lórí ètò yìí pé àwa ò pẹ́ ẹnikẹ́ni sínú ẹ̀sìn, à ń pèèyàn sínú Kristi Jésù ni. Bàbá rẹ̀ tó pèèyàn sínú ẹ̀sìn, a jẹ́ wípé ó ń tọ́ yẹn pé wọ́n pè sínú ìparun, torí ẹ̀sìn ò ní ìkankan láti fún ìran ènìyàn bí kò ṣe ìparun lọ. Àmọ́ bí a tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a máa mẹ́nu bà wọn. Ní tí a máa gbé yẹ̀wò lónìí, ó ní lẹ́yìn ikú, lẹ́yìn àjíǹde Jésù Kristi Olúwa, kí ló kàn fáwọn Kristẹni gan? A lọ wò ó nínú Bíbélì, a sì fẹ́ wò ó láyé òde òní. Nígbà tí wọ́n kan Jésù mọ́gi àgbélébùú, tí àwọn ọmọlẹ́yìn wà nínú ìbànújẹ́, ìgbà tí Jésù Olúwa jíǹde ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé ìhìnrere Mátíù orí 28 àti àwọn ìhìnrere mìíràn tó kù, ìhìnrere Lúùkù ní Máàkù ní àti Jòhánù, gẹ́gẹ́ bí àwọn náà ti ní àkọsílẹ̀ wọn, tó sì jẹ́ wípé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi wò náà, ó sì bá nǹkan kan náà mu. Wọ́n sì sọrí ẹ̀, wọ́n sì ṣàlàyé rẹ̀ bójú bó ń kálukú ṣe rí ni wọ́n ṣe kọ tiwọn kalẹ̀. Kí ni ó kàn fáwọn? Kí ni ìgbé ayé àwọn Kìrìsìtẹ́nì ìgbà náà, àwọn ọmọ yẹn lẹ́yìn Jésù, lẹ́yìn tí wọ́n rí Jésù Olúwa lójúkorojú tó jíǹde, tí ó pàdé wọn ní Gálílì lélẹ́yìí tí a ṣe àyájọ́ rẹ̀ ní ọjọ́ Ajé tó kọjá, ìwọ̀n ọjọ́ Monday, tí ọ̀pọ̀lọpọ̀ wá lọ sórí òkè, àwọn kan pàdé ní ṣọ́ọ̀ṣì, àwọn ta sáà níbi tí a ti pàdé ara wa, ta tún kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí ní tí a pè ní Easter Monday, ìyẹn tí a máa ń ìpàdé Gálílì. Kí ni àwọn Kìrìsìtẹ́nì ìgbàanì, ọmọlẹ́yìn Jésù, irú ìgbé ayé wo náà bẹ̀rẹ̀ sí ní gbé? Kí náà tún wá mú gbọ́ lẹ́yìn ìgbà tí wọ́n rí Jésù Olúwa tán, àti ní ìsinsìnyí tí ó jẹ́ wípé a ti ṣe ọdún àjíǹde ọ̀hún, táwọn náà sì rántí rẹ̀, tá a sì lọ Gálílì, tá a ṣe gbogbo ẹ̀, kí ló kàn fún Kìrìsìtẹ́nì? Tí mo fi pè é lákòórí rẹ̀ ni wípé lẹ́yìn ayẹyẹ ọdún àjíǹde, kí ló kù fún Kìrìsìtẹ́nì?
Ẹ ṣé, olóòtú. Ọ̀rọ̀ tó ṣe kókó lẹ mẹ́nu bà yẹn. Màá kọ́ bẹ̀rẹ̀ láti ibi ayẹyẹ yẹn. Nígbà tá a bá sọ pé ayẹyẹ àjíǹde, ó jẹ́ ohun tó ń ba nínú jẹ́ pé báwọn kan ṣe ṣe ayẹyẹ àjíǹde kò túmọ̀ sí pé wọ́n bá Jésù yẹn pàdé rárá rárá. Wọ́n kàn rí i pé ó jẹ́ ìkan lára àwọn ayẹyẹ tá a máa ń ṣe ni. Jẹ́ mọ̀ pé àwọn tó ṣe ayẹyẹ àjíǹde, wọ́n tún nígbà tí ọjọ́ Ògún bá tún pé, wọ́n tún bá wọn ságùn, wọ́n tún bá wọn jẹ patí Ògún, wọ́n á lọ patí, wọ́n á lọ club, wọ́n á tún bá wọn ṣe. Gbogbo ayẹyẹ tó wà nílé ayé náà ṣe. So wọ́n kàn rí àjíǹde gẹ́gẹ́ bí ayẹyẹ lásán ni. Ṣùgbọ́n ìwọ ọmọ Ọlọ́run tó rí àjíǹde gẹ́gẹ́ bí ìgbà àjọ tó nírònú, tó jẹ́ pé àwọn ọmọ Ọlọ́run a ní láti rí àjíǹde gẹ́gẹ́ bí ọjọ́ àjíǹde, gẹ́gẹ́ bí ọjọ́ tá a mọ́ rántí pé ẹnìkan mọ̀ kú fún wa o. Nígbà tá a ti ṣe yẹn kọjá báyìí, tá a ti ṣe ayẹyẹ wa ni pé ká fi ayé wa fìyìn fún Ọlọ́run. Ayẹyẹ wa nìyẹn.
Pé ẹni tó tiẹ̀ kú fún mi, kí ni mo fẹ́ fi honour ẹ̀? Òun náà ni ayẹyẹ. Ọmọ fún ìsọ̀bá sọ pé ọjọ́ Kérésìmesì, a sọ pé à ń ṣe ọdún Kérésì. Àtún àmọ́bẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé fún mi lẹ́bùn ọdún. Ṣèbí ọmọ tá a bí ló yẹ ká fún lẹ́bùn. Bẹ́ẹ̀ àtúbọ̀ bẹ̀ lọ́wọ́ ọmọ tó ń bí yẹn pé "Ah, fún mi lẹ́bùn o."
Kó fún
But gẹ́gẹ́ bí ìbéèrè yín pé lẹ́yìn ayẹyẹ àjíǹde, kí ló kàn?
Bí akẹ́tì ẹ̀ wá bẹ́ẹ̀ kẹ́ ṣe lálàyé fún wa láti inú Bíbélì kó tó di wípé a wà bọ́ sígbà tiwa ẹ̀ ní dispensation tiwa ẹ̀, ṣùgbọ́n ní titi hàn lọ́hùn-ún, lẹ́yìn ìgbà tí Jésù farahàn wọ́n, Maria Magdalene, Maria kejì àti Salome.
Maria kejì, Bẹ́ẹ̀ni, Salome.
Gbogbo wọn jọ kóra wọn lọ, wọn ò sì bá Jésù Olúwa níbojì mọ́. Áńgẹ́lì wí fún wọn wípé gẹ́gẹ́ talẹ̀ ń wá, kò sí ní àyín, ó ti jíǹde kúrò nínú òkú. Wọ́n mú ròyìn lọ bá àwọn ọmọ ẹ̀yìn, Pétérù òun Jòhánù, àwọn náà wọ́n gbàbẹ̀ náà lọ. Lẹ́yìn ìgbà náà tí Jésù wá farahàn wọn, torí gbogbo wọn ló farahàn, ìmù títí dórí Tọ́másì aláìgbàgbọ́ gan tó tiẹ̀ ń béèrè bóun tiẹ̀ fẹ́ rí, tí Jésù fi ìṣú ọwọ́ àti ìṣú ẹsẹ̀ hàn, gbogbo wọn ni Jésù farahàn. Lẹ́yìn ìgbà tí wọ́n wá rí Jésù tàrà rí dájú pé Olúwa àwa ti jíǹde, kí ni nǹkan tó kàn tí wọ́n ń ṣe?
Ẹ jẹ́ á wo ìwé Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8 yẹn.
Ìwé Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8. Ó wí pé, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí Ẹ̀mí Mọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà.
Ẹ bá mi bẹ̀rẹ̀ láti 7 náà.
Ó ní ó sì wí fún wọn pé, kì í ṣe tiyín láti mọ àkókò tàbí ìgbà tí Bàbá ti yàn nípa agbára òun fúnra rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí Ẹ̀mí Mọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé.
Kí ni náà sọ bẹ́ẹ̀ náà?
Wọ́n ní nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí, bí wọ́n ti ń wò ó, a gbé e sókè, àwọsánmọ̀ sì gbà kúrò ní ojú wọn. Bí wọ́n sì ti tẹjú mọ́ ojú ọ̀run bí ó ti ń re òkè, kíyèsí, àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn, tí wọ́n sì wí pé, ẹ̀yin ará Gálílì, èé ṣe tí ẹ fi dúró tí ẹ̀ ń wo ojú ọ̀run? Jésù yìí náà tí a gbà sókè ọ̀run kúrò lọ́wọ́ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti rí tí ó ń lọ sí ọ̀run.
Ń padà bọ̀ bẹ́ẹ̀. God bless you, sir. So nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Jésù ló máa jíǹde, ó jíǹde. Ó ru ìgbàgbọ́ ọmọ lẹ́yìn ẹ̀ sókè. Wọ́n rí i pé, ah, nígbà tó lè mú jíǹde, nígbà tó tún lọ, wọ́n wò pé bẹ́ẹ̀ pé kó mọ̀ lọ́mọ ni. Wọ́n dẹ̀ ń gbà sókè lọ.
Torí ó bá wọn Ó bá wọn gbé fún bí 40 ọjọ́.
Ó bá wọn gbé 40 ọjọ́ tó bá wọn jẹ, tó bá wọn mu, ó bá wọn ṣeré, wọ́n rí Ó rìn láàrin wọn, tiẹ̀ fọwọ́ kàn wọ́n, jọ ṣeré, wọ́n ṣe gbogbo ẹ̀.
Wọ́n rí ó rìn láàrin.
Ṣùgbọ́n wọ́n sọ fún wọn ní ẹ̀yin yóò gba agbára. Nǹkan tó kù nìyẹn pé kẹ́ lọ kóra yín jọ pọ̀. Ó wà bí kanu Mark, mi wà rántí bá Mark 16 ni. Ó ní nígbà tí ẹ ń jẹ́ ẹ̀yìn tí àwọn Mary Magdalene àti Mary kejì tí wọ́n lọ tí wọ́n lọ sí ibojì tí wọ́n bá ń bẹ̀, táwa tí angel wa yọ sí wọn, áńgẹ́lì yẹn sọ fún wọn pé ó ní ẹ lọ sọ fún àwọn ọmọ lẹ́yìn rẹ̀ àti Pétérù. Ó tún mẹ́sẹ̀ ẹ̀mọ́ kí àwọn pé Pétérù wà lára àwọn ọmọ lẹ́yìn, ṣùgbọ́n ó mọ̀ọ́mọ̀ mẹ́sàn Pétérù wípé àti Pétérù, tó pé Pétérù rò pé òun ti ṣẹ Jésù. Tí wọ́n pé lẹ́yìn tí wọ́n mú Jésù Pétérù ti ó ti ó ti gbà kán pé òun ò sára wọn lẹ́yìn mọ́, Pétérù pé òun ti fuck up.
Tó ṣe lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Tó ti deny
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó mọ̀ sọ pé òun Ó ti disappoint Jésù.
Ó ti disappoint.
Ó sọ fún ọmọ lẹ́yìn tó kọ́ ní ẹjẹ́ lọ pẹja jàre. Kò rí ara as if pé òun wá jẹ́ part of the disciples again. Bí Jésù ṣe jíǹde báyìí, ó ní ẹ lọ sọ fún ọmọ lẹ́yìn àti Pétérù. Ó mọ̀ọ́mọ̀ mẹ́sàn, kì í ṣe pé ó ṣe mistake.
Má yára rẹ
Má yẹra sọ, mo ti dáríjì ẹ o, mo dáríjì ọ, mo ti Tèmi ni ọ́, ó wà lára wọn, ipò ẹ ò yí padà.
Tèmi sì ni ọ́.
Ó fi kó wọn jọ, ìyẹn ní ìṣọ̀kan. Ìṣọ̀kan inú wọn bá dé tí áńgẹ́lì ò bá mention Pétérù, Pétérù ṣe máa doubt. Nígbà tó bá lọ kóra wọn jọ pọ̀ lórí òkè tí wọ́n nínú yàrá, ẹ̀mí ìṣọ̀kan yóò ní sí ìkan. Àwọn kan mọ̀ sọ pé àwa gangan la ní ti Jésù, àwa gan la dúró ti Jésù nígbà tí Jésù jìyà. Èèyàn kan bá ló sẹ́ Jésù o, èèyàn kan bá ló but ọ̀rọ̀ tán tó jáde, ó ti fún Peter ní confidence pé òun belong. Gbogbo wọn sì lọ sínú yàrá òkè. Wọ́n lọ dúró pọ̀, wọ́n jọ wà papọ̀ níbẹ̀ nínú ìṣọ̀kan. Ṣe àwọn pé tí ò bá sí ìṣọ̀kan, kò sáàdúrà tán lè gbà tí ẹ̀ máa wá. So ó jẹ́ kí Pétérù rí i pé òun sì jẹ́ ọmọlẹ́yìn Kristi ní tòótọ́.
Èyí táwọn kan máa sọ wípé bóyá ó sẹ́ Jésù Olúwa àbí kò sí lára wọn mọ́, àbí àwa ìlà dúró, àwa ìlà ṣe.
Ṣe mọ̀ nǹkan tí Jésù tẹ̀ fi fẹ́ fi jẹ́ Pétérù ńgbà yẹn ni pé a kì í fi rárá ṣe kínní. Ó ṣèlérí fún Jésù pé mo máa dúró tì ọ́.
Torí gbogbo Ìta ńgbà tó ń sọ̀rọ̀, Ìtara ni.
Ìtara ló fi ń sọ. Ó gbẹ́kẹ̀lé stamina tó ní, ó ti rò pé òun ò kí ń dàyàn, òun mọ̀yàn dà, kò mọ̀ pé eléyìí spiritual war lélẹ̀.
Ẹran ara ni. Bó sì ṣe sọ náà ni àwọn ọmọlẹ́yìn tó kù náà bẹ̀rẹ̀ sí ń sọ tẹ́lẹ̀ pé àwa náà dúró.
Àwa náà ó dúró. Ṣé mọ̀ pé Pétérù sì ni òun ló wà vocal jù náà ọmọlẹ́yìn, òun kan ló máa tètè sọ̀rọ̀ jù. Bẹ́ẹ̀ Jésù sọ fún pé ó ní kí àkọ́kọ́ tó kọ wàá ti sẹ́mi lẹ́ẹ̀mẹ́ta. Lóòótọ́ ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run kẹfẹ́ fi yé pé kì í ṣe nípa agbára bí kò ṣe nípa ẹ̀mí mi. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn sọ, Jésù wá pé ó ní ẹ bá mi sọ fún Pétérù náà ká lọ dúró dè mí ní Gálílì. So nígbà tí wọ́n lọ sórí òkè, tí wọ́n lọ sí yàrá òkè, tí wọ́n á gbàdúrà yẹn, ìṣọ̀kan wà. So lẹ́yìn àjíǹde, àwa ọmọlẹ́yìn Kristi a nílò ìṣọ̀kan, ká jókòó, ká pe àjọ tó nírònú wípé ṣé àjíǹde, ṣé ká kàn jẹ àjíǹde, ká kàn jẹ tọ́kì lásán ni, àbí ká kàn jẹ èdè lásán ni? Agbára ìgbàanì tó tẹ̀lé àwọn ọmọlẹ́yìn Jésù, ṣé kò sí láyé mọ́ ni? Nǹkan tó yẹ ká pera wa jọ fún nìyẹn, kí gbogbo ká wà lẹ́ẹ̀mí ìṣọ̀, ká mọ̀ sí ẹni ìpín ti Apollo lélẹ̀, ti Paul lélẹ̀, ká pera wa jọ pọ̀. Gbogbo kùdìẹ̀kudiẹ tó bá kù láyé wa, ká pọ̀ ẹ̀ síwájú Ọlọ́run. Jẹ́jẹ́ mọ̀ wípé lẹ́yìn àjíǹde tá a ṣe báyìí, ọ̀pọ̀lọpọ̀ ó tún di next year. Káwọn kọ́ mi tó tún wà, gbogbo àwọn tó sì ń tí wọ́n sọ pé àjíǹde tí wọ́n dùn pé wọ́n ó tún di next year, káká tó tún gbóhùn àwọn èèyàn míì. Àwọn kan wà tó yẹ pé ọjọ́ àjíǹde nìkan náà máa ń kéde ìrere. Wọ́n lè force wọn, church á force pé kán lọ, pé kán jáde, kán lọ wàásù rẹ̀ pé Jésù jíǹde o. Lẹ́yìn yẹn, ó tún di next one. Ṣùgbọ́n lẹ́yìn àjíǹde, àjíǹde sì tún wà. Lẹ́yìn àjíǹde, àjíǹde tún ni. Torí pé Jésù sọ pé ó ní ká máa gbé àgbélébùú wa, ká máa tẹ̀lé òun. Ó ní ẹnikẹ́ni kò lè jẹ́ ọmọlẹ́yìn nínú Luke chapter 4 ní 14, chapter 14 verse 26. Ó ní ẹnikẹ́ni kò lè tẹ̀lé mi, o tó bá fẹ́ tẹ̀lé mi, o ní láti deny ara ẹ̀. So àjíǹde jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ máa ní ìrírí ẹ̀ lójoojúmọ́, lójoojúmọ́. Kì í ṣe pé kó di ọjọ́ àjíǹde nìkan, ayẹyẹ àjíǹde ká ṣẹ̀ máa jáde pé no, ojoojúmọ́ ká máa rí pé èèyàn kan kú nítorí tèmi. Ní Kólósè chapter 3 verse 1, ẹ jẹ́ ká kà yẹn sà. Kólósè chapter 3 verse 1.
Lẹ́yìn àjíǹde Jésù Olùgbàlà, àwọn tó yá wọn, ìwé Kólósè.
Orí 3 ẹsẹ̀ 1.
Ẹsẹ̀ 1.
Yes.
Ǹjẹ́ bí a bá ti jí yín dìde pẹ̀lú Kristi, ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè, níbi tí Kristi gbé wà tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè, kì í ṣe àwọn nǹkan tí ń bẹ ní ayé, nítorí ẹ̀yin ti kú, a sì fi ìyè yín pamọ́ pẹ̀lú Kristi nínú Ọlọ́run.
Ẹ dúró sà. Ṣe pé nígbà tí Jésù jíǹde, a jíǹde pẹ̀lú Jésù ni. A wà nínú lọ́ọ̀yìn Jésù nígbà tí Jésù jíǹde. Gbogbo wọn onígbàgbọ́ báyìí, gbogbo wọn onígbàgbọ́ tó máa gba Jésù gbọ́, gbogbo wọn ló jíǹde pẹ̀lú Jésù. So ìgbé ayé táwa ń gbé báyìí ní ìgbé ayé àjíǹde Jésù. So tá a bá sọ pé àwọn ọmọlẹ́yìn Jésù ní tòótọ́, torí pé ìtumọ̀ Kìrìsìtẹ́nì ni pé ọmọlẹ́yìn Jésù, àwọn tó ń ṣe bíi Jésù, ìtumọ̀ Kìrìsìtẹ́nì nìyẹn. Àwọn tó ń ṣe bíi Jésù, àwọn tó ń tẹ̀lé Jésù. Wọ́n pé lóòótọ́ láti kú tá a sì ti jí wa dìde pẹ̀lú Kristi, gẹ́gẹ́ bí Kólósè ṣe sọ, ó ní ká máa wo nǹkan tí ń bẹ lọ́run. Ìgbà mélòó náà àwọn oníwà là ń wo nǹkan tó ń bẹ lọ́run báyìí? Nǹkan ayé la wá ń wà kiri. Nǹkan ayé la fi máa ń measure standard wa pé bóyá ní Kristi àbá ní Kristi. Nǹkan ayé la fi máa ń rò pé bóyá prayer wa gbà àbí kò gbà. Ṣùgbọ́n wọ́n ní ká máa wo nǹkan tí ń ṣe ti ọ̀run.
Kí ni ń bẹ lókè lọ́hùn?
Nǹkan tó ń bẹ lókè.
Kì í ṣe tinú ayé yìí.
Kì í ṣe tinú ayé yìí. Ìtumọ̀ rẹ̀ ni pé Jésù ní ká máa wò gbogbo ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé lẹ́yìn àjíǹde, ká máa gbé ìgbésẹ̀ tó máa tẹ̀lé Jésù. Bí Jésù ṣe lọ́wájú, ká máa gbé ìgbésẹ̀ wa tẹ̀lé lẹ́yìn. Bó bá ṣe ń gbé step kan, káwọn náà máa ń gbé tiwa tẹ̀lé lẹ́yìn. Ṣùgbọ́n ní pé Jésù máa lọ báyìí, ká máa lọ bí eléyìí. So lẹ́yìn àjíǹde, àjíǹde tún ni, nítorí pé ẹnikẹ́ni tó bá ti jíǹde pẹ̀lú Kristi, kì í ṣe ti ayé mọ́. Mísàlẹ̀ wọ́n ní àwọn tí ayé kò yẹ fún. Nǹkan tí ìwé Hébérù sọ nìyẹn. Hebrews 11:11 nìyẹn. Àwọn tí ayé ò yẹ fún, àwọn ni àwọn ọmọlẹ́yìn Kristi. Nǹkan tí wọ́n fi júwe wọn nìyẹn. That is, they were too holy for this world. Wọ́n ti mọ́ jù.
Ìgbé ayé wọn yàtọ̀ sí ti ayé pátápátá. Òun yàrá mọ̀ wọ́n pé, ah, níbo làwọn eléyìí ti wá?
Irú àwọn èèyàn wo rèé?
Irú àwọn èèyàn wo rèé? Nǹkan tó mú àwọn èèyàn kan, àwọn aláìgbàgbọ́ ní Antioch fi pe àwọn ọmọlẹ́yìn Kristi ní Kristẹni nìyẹn. Wọ́n ṣàwádìí wọn títí pé, ah, báwo ni tí wọ́n ṣe yàtọ̀?
Ìgbé ayé táwọn èèyàn ń gbé tó jẹ́ wípé wọ́n ti gbà pé bó ṣe yẹ kó rí nìyẹn, èèyàn máa ń rìn kórí ó máa ń mì jàre.
Kórí má jì.
Ṣùgbọ́n wá rí pé àwọn eléyìí gbà ayé wọn sọ́tún, ayé wọn sósì, àti ẹ̀bẹ́sẹ̀ kankan lọ́wọ́ wọn.
Wọn ò mí o.
Bó o láyé ṣe rọ̀ wọ́n lọ́rùn gbé bí eléyìí?
Ṣé mọ̀?
Bó o ní wọn ò ṣe lè parọ́ yìí? Bó o náà ṣe ń gbégbé ayé tán lè jalè tán lè ṣàgbèrè, Tán lè fún pé, ah, irú àwọn èèyàn wo leléyìí, àwọn ẹni ọ̀tọ̀ wo rèé?
Tí wọ́n lè jalè, tí wọ́n lè ṣàgbèrè, tí wọ́n lè kówó jẹ́ níbi iṣẹ́. Jẹjẹ mọ̀ pé ẹnìkan lánàá, ọ̀rẹ́ mi kan sọ fún mi lánàá, ó lóun gba visitor kan. Big man ni, ẹni tó lówó gidi ni, ṣùgbọ́n Christian ni. Ó lóun ò tí ì rí Christian bí ọ̀rẹ́ mi yẹn rí. Torí ó ti tẹ̀sán owó, ó ti gbọ́rọ̀ yẹn bó ṣe ń ṣe. Ó wá ní ó ní ìjẹ́ ó jẹ́ mọ̀ pé so many pastors tó ń jẹ́ state pastor, provincial pastor, kìnnìkan pastor, tó ń jẹ́ bíbí pastors, ó ní wọ́n ń kówó jẹ níbi iṣẹ́. Ó ní ìkan báyìí, case kan wà lọ́rùn ẹ̀ báyìí tó kó about 1.7 something million dollars jẹ, tó jẹ́ pastor tí gbogbo èèyàn wá rí fún. Ṣé Christian yẹn bẹ́ẹ̀?
Tàbó kàn pera rẹ̀ bẹ́ẹ̀.
Ejò kì í ṣe Christian, ó kàn pera ní Christian ni.
Torí orúkọ tó bá wọ ọmọ lọmọ ń jẹ́ lẹ́yìn odi.
Exactly sir. Ojúlówó Christian lè mọ̀ ní kankan, ó jẹ́ ọ̀ṣà lásán, ṣùgbọ́n ó ń gbé ìgbé ayé tó wu Kristi. Ìgbé ayé Kristẹni ní ìgbà wọn tó ti fi ayé sílẹ̀, tó ti rí i pé ayé kì í ṣe tiwọn, ọ̀run ìgbìyànjú, ṣùgbọ́n ọ̀run tó ń gbé ní pé wọ́n ṣì wà nínú ayé, ìgbé ayé tó ń gbé kí ìjọba ọ̀run ló máa ń determine bí wọ́n ṣe behave.
Ìgbé ayé ọ̀run, ìjọba ọ̀run ayé. Kì í ṣe ìjọba ayé ló ń pàṣẹ fún wọn.
Ló ń pàṣẹ fún wọn mọ́.
Ìjọba Ọlọ́run ló ń pàṣẹ fún wọn. Ó wá jẹ́ kí ayé yìí ó rọ̀ wọ́n lọ́rùn láti gbé.
Bẹ́ẹ̀ ni sà. Ó rọ̀ wọ́n lọ́rùn. Àwọn tó jẹ́ ọmọ Ọlọ́run lẹ́yìn àjíǹde, ẹ jẹ́ ká mọ ríra wa pé ọmọ Ọlọ́run ni wá, ká súnmọ́ Ọlọ́run.
So, lójú àwọn ọmọ òkùnkùn, lójú ọmọ aráyé, wọ́n wá dàbí ẹni tí ò gbọ́n, pọ́n eléyìí aláìgbọ́n mọ̀ làwọn eléyìí.
Pé àwọn eléyìí ò sharp.
Àwọn eléyìí
pé wọn ò smart, ẹ pé wọn ò gbọ́n fẹ́fẹ́ ṣe mọ́ gbogbo kí
Àwọn eléyìí ò mọ bá a ṣe ń sọ owó kan déèjì, bá a ṣe mú nǹkan oní nǹkan mọ́ tiwọn.
Ẹ wò báyìí. Kéèyàn ní oní ọmọ Ọlọ́run ní oníkà kékeré kan. Ọ̀rá ń fọgbọ́n ṣe ni ọ̀rá ń lò kẹ́, ó ń gbé ẹ jáde, ó ń gbé ẹ wọlé. Ó wá ní neighbor kan tí ò kì í ṣe Christian, yẹn kẹ́ ń lo jeep ọlọ́yẹ tó le gidi.
Bíi méjì mẹ́ta ló sì kó wá.
Bíi méjì mẹ́ta ló kàn kó wọlé tó ń ṣe gbogbo ẹ̀. Ah, wá wò pé, ah, ló wá lọ ń gbàdúrà, ló ń gun olókè kiri, Olúwa, báwo ni ṣe jẹ́? Kò yẹ kí aláìgbàgbọ́ dáa jù mí lọ. Owó kọ́ la fi mẹ́ni tó dáa jù èèyàn lọ. Dúkìá kọ́ la fi mẹ́ni tó dáa jù èèyàn lọ. Nǹkan tó gbé tún la fi mọ̀ pé ẹnìkan dáa jù èèyàn lọ. Ẹni tó ra káà Ẹni tó ra káà, ṣé ó ní ìyè tí ìwọ ní ni?
Irú ọkàn tó ní.
Kò sì sí lábẹ́ ìdarí ẹ̀mí mímọ́.
Àwọn nǹkan kan sì wà tóun ó ṣe tó jẹ́ wípé ẹ̀rí ọkàn rẹ̀ gbà á láàyè.
Ọlọ́run ló lè tó tiẹ̀. Bẹ́ẹ̀ ni. Kò tiẹ̀ ní ìró, kò tiẹ̀ ní ríro.
Ṣùgbọ́n tọ́mọ Ọlọ́run ò gbọ́dọ̀.
Ẹ̀tọ́ náà bá ṣe é tó máa tẹ́sí.
Ẹ̀rí ọkàn gan ni ó pa á.
Tí ẹ ti mi so Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run a gbọ́dọ̀ máa fi ohun ayé determine standard tiwa. Ká má máa wo fi ayé determine greatness wa. Nígbà tí wọn kan bá sọ pé ògo, ọmọ ológo ni mí, ọmọ ológo ni tọ̀, bọ́ọ̀ kan sọ fún mi ní ọ̀dà time, ó ní ọmọ ológo lòun o, ó ní pàmò ilé tó ti kọ́ báyìí. Mo ní o kì í ṣe ọmọ ológo, ọmọ ìparun ni ẹ́, torí o sì ń ṣàgbèrè. Mo ní ìyàwó ẹ wà nílé síbẹ̀, o tún gbálẹ̀ kiri. O kì í ṣe ọmọ ológo. Gbogbo nǹkan tó kójọ ẹ máa parẹ́ mọ́ ayé ni. The only thing tí ò ní parẹ́ mọ́ ayé ni ìgbẹ́ tó bá gbé nínú Kristi. Bó ṣe shock nìyẹn. Níbẹ̀ sí wàá sọ̀rọ̀ náà fún díẹ̀ díẹ̀ nìyẹn. Àtúndì ọba lọ sọ pé láyé pé òun ò tún gbá lálẹ́ mọ́. Mo ṣáà ń bẹ lọ́wọ́, mo ṣáà ń pray fún kọ́ ló má jẹ́ kó tún padà again. So nǹkan tá à ń pè lógo láyé kọ́ lógo. Àwọn kan máa gbọ́ wọn ṣe báyìí.
So, ọ̀pọ̀lọpọ̀ rò pé ká kọ́lé bí 1,000, ká ní ọkọ̀ bọ̀gìnì nínú ilé, ká kọ́lé alájà mẹ́fà, Kí akóbìnrin níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún.
Bẹ́ẹ̀ ni. Ká kóbìnrin, ká ṣe fàájì, ká ṣe gbogbo ẹ̀.
Wọ́n gbà pé Wọ́n gbà pé òun ni pé èèyàn rógolo, ó ti rógolo.
Kẹ́ mọ́ wọ aṣọ ńláńláńlá. pé èèyàn rí ògolo. Ṣé ǹjẹ́ mọ̀ pé àwọn tó pọ̀ ní ìránṣẹ́ Ọlọ́run gan wá ṣe dáadáa, wọ́n tún wá ń gbé program kalẹ̀ lórí wípé ìwọ tó bá fẹ́ rògolo, Ìwọ tó ti tó yẹ kó o ti ní mọ́tò méjì tó ṣe lẹ́yọ̀ kan, ìhìnrere táwọn tí wọ́n kéde nìyẹn sìn.
Tí ò sì rí
So lẹ́yìn àjíǹde Kristi, àyè láti máa gbé ìgbé ayé àjíǹde yẹn lójoojúmọ́.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn, torí àkókò wa, láàrin ìṣẹ́jú àáyá ni ẹ sì ti sọ púpọ̀ rẹ̀ fún wa. Àmọ̀ràn kan tó kù pé lẹ́yìn ayẹyẹ àjíǹde yìí o, fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, ibẹ̀ náà lẹ bọ́rọ̀ dé nísìn, àti àwọn àtẹ̀lé àti àwọn olórin ẹ̀mí àti gbogbo wọn lápapọ̀, ìgbé ayé tí Kristi ń retí lọ́wọ́ wọn láàrin ìṣẹ́jú àyá.
Ìgbé ayé tí Kristi ń retí lọ́wọ́ wa ni ìgbé ayé ìrúbọ. Ipò ìkúpò yòówù kó wà nínú ìjọ Ọlọ́run, ìgbé ayé ìrúbọ, gbéra rẹ sórí pẹpẹ ìrúbọ, tó kó jẹ́ wípé ẹ̀mí mímọ́ ló máa darí ẹ̀.
Torí Jésù fira rẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn náà sì gbọ́dọ̀ fira
fira rẹ̀ padà, a ní láti fira wa fún. Ayé tá à ń gbé lọ́wọ́ báyìí, Jésù ló ní. A ní right láti máa gbé bó ṣe wù wá. A ní láti máa gbé gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run bá ṣe darí wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bá ṣe ń darí wa, bó ṣe ká máa gbé ìgbé ayé wa nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn Henry Akínsẹ́yìnwá. Inú wa dùn púpọ̀ papẹ̀ yín lónìí tẹ̀sí jẹ́ wa.
Olúwa ṣeun.
Àdúrà wa ní wípé orí ọ̀fẹ́ tọ́lọ́run dàlù yìí kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Orí ọ̀fẹ́ náà yóò máa tẹ̀yìn sọ́wọ́ wájú.
Àmín Jésù.
Àdùkú bá wa tó pè yín lẹ́ẹ̀mí pé tó jẹ́ wa lórí ètò.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀. Olùṣọ́àgùtàn Henry Akínsẹ́yìnwá náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yìí látẹ̀kan tí a sì ń gbé yẹ̀wò, òun náà la pè ní lẹ́yìn ayẹyẹ ọdún àjíǹde, kí ló kàn fáwa Kìrìsìtẹ́nì, ní tí a gbé yẹ̀wò láà lónìí nù. Wọ́n sì ti dá a lẹ́kọ̀ọ́ púpọ̀ pé n tó kàn lọ́rọ̀ wa òun náà ni ta rí nínú ìgbé ayé àwọn ọmọlẹ́yìn Kristi nínú ìwé mímọ́ tí Jésù wí fún wọn pé ká kóra wọn jọ ní ìṣọ̀kan. A rí i pé ìṣọ̀kan òun ló yẹ ká múlò lágboolé ìgbàgbọ́ lẹ́yìn ọdún ayẹyẹ àjíǹde Jésù. A rí i pé nǹkan ẹyọ kan náà tó tún kó gbogbo wa pọ̀ ní nígbà àjọṣọdún àjíǹde wọn, àjọṣe ni, tí ò sí wípé tí èmi ní ìjọ ti lágbájá tàbí ti tàmẹ̀dò. Wọ́n sì ń pè ọ́ sákìyèsí pé ká wà nínú ìṣọ̀kan náà báyìí. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni láti gbé ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé tó wu Kristi, ká sì rí wípé àjọwọ́ ayé wa fún Kristi Jésù kó máa darí wa, kí ìgbé ayé wa yàtọ̀ sí ìgbé ayé tí àwọn ènìyàn ń gbé nínú ayé, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn ẹ̀kọ́ tààrí kọ́ lónìí. Inú wa sì dùn pé ẹ̀yin náà lórí ọ̀fẹ́ láti kẹ́ ẹ̀kọ́ ọ̀hún nínú ilé. Ẹ jẹ́ àdókè lọ́hùn bí a kó tó di pa àdókè lọ́hùn, bí ẹ̀yin náà ní nǹkan kan ẹ̀yin tí ẹ fẹ́ bá fi kún ọ̀rọ̀ tí a sọ, tàbí ẹ̀yin náà ní àwọn nǹkan kan tí ẹ fẹ́ pè àsákìyèsí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán náà ní kí ẹ pè. Bẹ́ẹ̀ là ń pè sákìyèsí pé kẹ́ lọ sẹ́ẹ̀ka YouTube ti Kaftan TV Yorùbá, kí ẹ lọ rí máa wo àwọn ètò yìí, bóyá iná ẹ̀yin ò rí náà fi wò ó ni, tàbí bóyá ńgbà ẹ máa fi dé ó ti parí ètò ni. Gbogbo àwọn ètò wa náà ló wà lórí YouTube, lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ̀yin tẹ Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ ayélujára YouTube, ẹ bá ń bẹ̀, kẹ́ wá ẹ̀kú ọjọ́ ìsinmi tàbí ìrere náà, gbogbo àwọn ètò wa náà ló wà ń bẹ̀. Ẹ lọ rí máa wò, ẹ máa like ẹ, kẹ́ máa share rẹ̀ fáwọn èèyàn náà. Ẹ̀yin náà tẹ̀sí fẹ́ darapọ̀ mọ́ ìkànnì ibi tí a ti ń fi líǹkì ọ̀hún náà ránṣẹ́ sí yín, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ní WhatsApp number mi, ẹ fi bá mi sọ̀rọ̀ kí a lè fi ẹ̀yin náà sí gúrùpù ọ̀hún. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà bá padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kó ń bẹ̀, mò ń padà bọ̀.